Bí mo ṣe jẹ́ òyìnbó tí mo ń sọ Yorùbá báyìí, tí máa lọ síbí kan, tí máa fẹ́ ra nǹkan, tí máa rí pé àwọn ń sọ Yorùbá, òyìnbó ní sọ Yorùbá yìí, máa ní, "À, ó ń sọ Yorùbá lẹ́nu, gbàgbàgbà, mọ́ lọ mọ́ lọ." Èèyàn á ní sọ, máa wò pé à, torí pé mo ń sọ Yorùbá náà, à, ó pọ̀.
Ẹ̀yin lẹ̀ ń sakọ, kì í ṣe pé ẹ lè jẹ àgbàdo. Àgbàdo ń bẹ ní títí, ẹ jáde ẹ lọ rà kẹ́ jẹ.
Orúkọ mi ni Tiago Ìṣọ̀lá, bí wọ́n ṣe mọ̀ mí sí as òyìnbó ìbílẹ̀. Láti Ọ̀yọ́ Aláàfin ni mo ti wá, mo dẹ̀ ń school ní University of Ibadan. Èmi ìṣọmọ Nàìjíríà o, àwọn òbí mi ọmọ Portugal ni wọ́n. So ìgbà tí mo wà ní ọmọ ọdún 10 ni mummy mi gbé mi wá láti Portugal sí Nàìjíríà. Wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú Aláàfin of Ọ̀yọ́ as cultural ambassador. So mo lọ school ní Ọ̀yọ́ State Secondary School. So ìgbà tí mo wá di Nàìjíríà, tí mummy mi wá sí Nàìjíríà, nínú ààfin gangan gangan náà ti sọ mi ní Ìṣọ̀lá, oríkì mi Ìṣọ̀lá, nínú ààfin gangan náà ti fún mi. Ẹ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ni mo bá rìn, so mò ń grab díẹ̀ díẹ̀ pẹ̀lú gbogbo wọn bó ṣe ń sọ, mo kàn ń grab ẹ̀. Láti school náà mo ṣe Yorùbá school, so láti ibẹ̀ yẹn gangan ni mo ti grab àwọn Yorùbá díẹ̀ díẹ̀. Mi ò ní parọ́ bọ̀, èdè Yorùbá ó dùn lẹ́nu, ó dùn láti sọ, láti gbọ́ náà, so mo kàn like ẹ̀. Even tí n bá fẹ́ sọ òyìnbó, mi ì ní sọ. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi, Yorùbá ni mo máa ń sọ jù, í máa ń dùn lẹ́nu mi, mo máa ń sọ, mo máa ń sọ, mo máa ń sọ. Àwọn èèyàn máa ń sọ pé, "Ah, Tiago kì í sọ òyìnbó, Yorùbá nìkan, Yorùbá nìkan." Àwọn ènìyàn ìbílẹ̀ bó ṣe wà nìyẹn. So àwọn èèyàn tán máa ń rí mi pé mo máa ń sọ Yorùbá, àwọn times mi tí máa lọ lórí títì, àwọn yóò pè mí pé, "Ah, òyìnbó wà." Màá ní, Ẹ kúrò lẹ́mọ̀." Màá kí wọn. Wọ́n á ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Ó ń sọ Yorùbá lẹ́nu mọ́." Ní, "Ah, bẹ́ẹ̀ ni." Wọ́n á ní, "Ah, báwo ló ṣe jẹ́?" Màá sọ fún wọn díẹ̀díẹ̀. So almost gbogbo àti máa ti lọ lórí títì, tán bá ti rí mi pé àwọn òyìnbó ní sọ Yorùbá yìí, even tí máa fẹ́ lọ ra nǹkan, wọ́n ní, "Ah," tí máa ní, "Ẹ fún mi ní sọ̀kò, sọ̀kò 15," wọ́n á ní, "Ah, òyìnbó fẹ́ jẹ sọ̀kò." Wọ́n á ní, "Ah," wọ́n á ní sọ̀kò àti gàrí máa ń dùn. So láti bẹ̀rẹ̀ ní Instagram, wọ́n post àwọn tí fídíò mi sí Instagram, TikTok. Láti bẹ̀rẹ̀ ní Túndé náà ti rí mi pé, ah, òyìnbó ti ń sọ Yorùbá lẹ́nu tó dùn yìí, wọ́n máa fi pè mí pé, ah, àwọn gan náà wá boost career mi tí mo fi ń lọ sí ibi tó ga nísìn.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi àwọn ọmọ yín sí iléèwé tán sọ òyìnbó ń bẹ̀, èmi ò sọ pé kò dáa o, àmọ́ tán bá tún délé, ẹ̀ tún máa bá wọn sọ òyìnbó.
Àwọn tán ní Yorùbá bá ṣe fọwọ́ mu yẹn, ìdí tèmi ò fi like ẹ̀ ni pé àwọn òbí àwọn ọmọ kékeré, even láti ilẹ̀ tí àwọn ọmọ kékeré bá ti ń lọ school, àwọn pé ní school wọ́n máa ń kọ́ wọn ní èèbó àti Yorùbá. Ní school o gbọ́dọ̀ sọ Yorùbá. Ní school tí mo lọ, wọ́n gbọ́dọ̀ sọ Yorùbá rárá. Wọ́n máa sọ pé, "Ah, you are speaking vernacular." Tán máa sọ ni, èmi ò sì mọ̀ kí ni vernacular kankan, èmi máa ń sọ Yorùbá school. So tán bá tún wá délé, àwọn òbí wọn, wọ́n tún máa sọ pé wọ́n sọ Yorùbá. So kí ni ẹ̀ máa affect àwọn Yorùbá, àwọn ọmọ Yorùbá gangan gangan. So normal, as a Yorùbá child, ọmọ Yorùbá gangan, kí tó fi lè sọ Yorùbá? Tèmi máa ń wò nìyẹn wípé, ah, wọ́n bí ọ sílẹ̀ Yorùbá, oúnjẹ tó ń jẹ láti ilẹ̀ Yorùbá ni, aṣọ gbogbo ẹ̀. Èmi sì ní tẹ́ bá rí mi, ẹni aṣọ mo lè wọ̀, ó dùn, like everything. Mo kàn like Yorùbá, everything Yorùbá, mo kàn like ẹ̀ ni. Bí mo ṣe jẹ́ òyìnbó tí mo ń sọ Yorùbá báyìí, tí máa lọ síbí kan, tí máa fẹ́.